Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé, àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Jésù ó ṣé o, ọba láyọ̀ ó ṣé. Jésù ó mọ̀ ṣe púpọ̀, ọba láyọ̀ ó ṣé. Ìwọ la fúnni máa ṣerégún, ìwọ la kò mọ̀ tí kà lẹ́yìn. Ìwọ la bá ní múlẹ̀ máa ń dání o. Jésù mo yìn ọ́ lógo fún oore rẹ láyé mi lójoojúmọ́. Ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnni máa ṣìrẹ̀gùn ní ọ́ o, akọ̀mọ́ tí kà lẹ́yìn máa ní ọ́ o. Ìwọ la bá ní mọ́lẹ̀ má dání rárá o. Jésù ó ṣé o, mo yìn ọ́ lógo, ọba àwọn ọba. Jésù mo máa rírì rẹ nínú ayé mi, lèmi ṣe ń gbé ọ ga tí mo yìn ọ́ lógo. Jésù mo máa rírì ẹ̀jẹ̀ rẹ tó dá sílẹ̀ fún gbàlà mi o, ni mo ṣe ń yọ̀ tí mo ń ṣe yìn ọ́ lógo. Jésù mo mọ rírì ìyà tó jẹ láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ o, èyí tí mo rí oore ọ̀fẹ́ gbà nípa rẹ̀ láti dọ́mọ Ọlọ́run. Jésù èmi yìn ọ́ lógo fún ẹ̀jẹ̀ tó jáde lára rẹ̀ nípa àgbélébùú tó sọ mí dẹni àmúyangàn bọ́ lọ́wọ́ ègún, èpè ohun ìrúbọ ohun ìṣètùtù. Ni mo ṣe yìn ọ́ tí mo ṣe ń gbé ọ ga tí mo fọpẹ́ ìyìn ògo fún ọ. Jésù mo yìn ọ́ lógo, mo mọ rírì rẹ fún ẹ̀jẹ̀ tó jáde lára rẹ nígbà tá a kàn ọ́ mágbélébùú fún ìràpadà ayé mi pátápátá láti bà gbogbo tí ń jẹ́ ègún, gbogbo èpè, gbogbo májẹ̀mú, gbogbo ogun ẹ̀jẹ̀ gbogbo jẹ́ lórí ayé mi àtohun gbogbo tí ṣe tèmi pátápátá. Jésù mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo fún ẹ̀jẹ̀ tó jáde lára rẹ nígbà tá a gún ọ lọ́kàn lẹ́gbẹ́ o. Èyí tó sọ mí dòun tí mo fi ń yangàn, èyí tí mò ń bò mo tí mò ń lúwẹ̀ẹ́ nínú rẹ̀ lójoojúmọ́. Ògo, ìyìn, ọpẹ́ ni fún ọ fún oore kàǹkà wọ̀nyí tó ṣe láyé mi. Gbogbo èèyàn, ẹ jẹ́ ká kí bàbá yẹn wípé o, Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó mà ṣe púpọ̀, ọba aláyọ̀ ó ṣé. Ìwọ la fúnni mọ̀ ṣerégún, àfọ̀mọ́ tí kà lẹ́yìn. Abánimúlẹ̀ má dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Mo rí bàbá yẹn nínú ayé rẹ̀, Jẹ́ ká jọ kí wípé ó kú iṣẹ́ rere tó ṣe láyé wa nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé. Ó bá jẹ́ pé ènìyàn ló ṣe yìí ni, a ti máa ṣe règún, a ti padà sọ mí dẹrú, a ti padà síwọ́ náà lẹ́rú láti máa mú ọ sìn ní gbogbo ọ̀nà. Tó bá jẹ́ pé ènìyàn ló ṣe yìí ni, a ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ láti fà ọ́ lé Sátánì lọ́wọ́ padà, láti fà mí lé ègún gbogbo padà o. Ṣùgbọ́n Jésù yìí ó gbà wá là nípa ẹ̀jẹ̀ rẹ̀, kò gbà kẹ́nikẹ́ni kó fóun lówó àbẹ̀tẹ́lẹ̀, kò gbà àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni rárá láti mú gbà wá padà sínú ègún èpè májẹ̀mú ìran ogun ẹ̀jẹ̀ gbogbo tó ṣiṣẹ́ fún wa o. Ó sọ Sátánì dáláìlágbára lórí ayé wa lọ́tùn lójoojúmọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi sọ wá di aṣẹ́gun ó, tá a fi ń sùn, tá a fi ń jí, tá a fi ń yan fàdà nígbà gbogbo nínú ògo. Ẹ̀jẹ̀ rẹ̀ tó fi rà wá padà tí kò gba àbẹ̀tẹ́lẹ̀, tí kò dá májẹ̀mú rẹ̀ ló ń fún wa láǹfààní oore ọ̀fẹ́ tó ga láti máa lọ re, láti máa bọ̀ re, láti máa já lágbára aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ o. Èmi mọ rírì rẹ̀, mo mọ rírì títóbi agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó ra ayé mi padà, tó sọ mí dẹni ọ̀tun, tó sọ mí di mímọ́, tó sọ mí di aṣẹ́gun. Ìwọ náà bá mọ rírì oore ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ fún gbàlà aráyé o, tó sọ ọ́ dẹni tó yan fàdà, tó wọṣọ tó wù, bàtà tó wù, jẹun tó wù, lọ síbi tó wù, tí kò sókun lọ́rùn rẹ̀ mọ́ lọ́rùn mi mọ́. Èyí tí a fi so àwọn àní ìrúbọ mọ́lẹ̀ látọwọ́ Sátánì. Jẹ́ ká jọ kí, jẹ́ ká jọ gbéga wípé Jésù ó mọ̀ ṣé púpọ̀ o. Mo mọ rírì rẹ̀, mo yìn ọ́ lógo nínú ayé mi. Ìwọ lọba tí kì í ṣe règún rárá. Ìwọ lọba tí kì í gbàbẹ̀tẹ́lẹ̀. Ìwọ lọba fún tí kì í ṣe règún o. Jésù, mo mọ rírì rẹ̀. Ìhè mi ṣe yìn ọ́ lógo. Ògo ni forúkọ rẹ, Bàbá rere. Jésù, ó ṣé o. Ọba aláyọ̀, ó ṣé. Jésù, ó ṣé o. Ọba aláyọ̀, ó ṣé. Afúnimọ̀ ṣèrègùn, àfọmọ́ ti kà lẹ́yìn. Abánimúlẹ̀ má dání. Jésù, ó mà ṣe o. Ọba aláyọ̀, ó ṣé. Olúwa mi ṣeun o, bàbá àgbà, ológo jùlọ, ìwọ tó ní gbogbo agbára lọ́run àtayé ní ìkáwọ́ rẹ̀. Mo mọ rírì rẹ̀, mo mọ rírì títóbi agbára tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó mú ayé mi dọ̀tun, tó mú agbára rẹ̀ kún ayé mi lójoojúmọ́, tó sọ mí di mímọ́, tó ń wẹ̀ mí mọ́, tó ń fún mi lálàáfíà pípéye lójoojúmọ́. Mo sọ wípé Olúwa mi ṣeun o, Ọlọ́run ṣeun o, Jésù mi ṣeun o. Mo gbé ọ ga bàbá fún gbogbo oore rẹ láyé mi. Mo gbé ọ ga bàbá fún iṣẹ́ ìgbàlà rẹ láyé mi nípa ẹ̀jẹ̀ rẹ. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá torí pé ẹ ṣé.
Ọlọ́run ó ṣé o, fúnfẹ́ àìlẹ́gbẹ́ tó fi fa Jésù Kristi sílẹ̀ fún ìgbàlà aráyé, láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, láti bá gbogbo ìrúbọ ètùtù àti májẹ̀mú ìgbàanì gbogbo jẹ́, láti gbé májẹ̀mú tuntun dìde èyí tẹ́nikẹ́ni kò lè bàjẹ́ mọ́ láéláé. Jésù ó ṣé o, gbígbà tó gbà láti bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run wá sínú ayé, láti run iṣẹ́ èṣù run, láti jìyà, láti fi ra rẹ̀ ṣẹ̀sín ṣẹlẹ́yà, láti gba gbogbo ẹ̀sùn tá fi kàn ọ́ láìṣẹ̀ láì rò rárá rárá, láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nípa adé ẹ̀gún wàdúrà tó pa yóò fi ogun òyìnbó ẹ̀jẹ̀ àti ti ẹgba tí ọjẹ́ ti kàn má gbélébùú tí ọkọ̀ lẹ́gbẹ̀ẹ́ fún ìgbàlà aráyé o. Ẹ̀mí Mímọ́ ó ṣé o, fún ìfara rẹ̀ sílẹ̀ láti gbà láti wá láti máa jẹ́ ìtùnú, olùkọ́, olùfinimọ̀nà nípa agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tá a ta sílẹ̀ fún ìgbàlà aráyé. Ọlọ́run mi ṣeun o, Jésù mi ṣeun o, Ẹ̀mí Mímọ́ ó ṣé o, mẹ́ta lọ́kan mo yìn ọ́ o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa, Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Ọlọ́run mi ò ṣé púpọ̀ o, Jésù mi ò ṣé púpọ̀, Ẹ̀mí Mímọ́ ò ṣé púpọ̀, mẹ́ta lọ́kan mo yìn ọ́ lógo, nítorí pé oore rẹ láyé mi kò láfiwé, oore rẹ láyé mi kò láfijọ́. Ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Àtinú ọkàn mi, mo yìn ọ́ lógo. Fún oore kàkà tó ṣe láyé mi lójoojúmọ́, fún ìràpadà ìgbàlà rẹ láyé mi nípa ẹ̀jẹ̀ rẹ tó ṣe iyebíye tó sàn nínú ayé mi, lórí ayé mi àtohun gbogbo tó ṣe fún mi pátápátá. Látinú ọkàn mi mo yìn Olúwa lógo. Ọpẹ́, ìyìn, ọlá lèmi mú wá fún ọ bàbá rere, alágbára, aláṣepé, tí kì í ṣàṣe tí àṣekù rárá rárá o. Fún gbogbo oore rẹ nínú ayé mi àtohun gbogbo tí ń ṣe tèmi pátápátá tí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ sọ di mímọ́ o. Látinú ọkàn mi èmi yìn ọ́ lógo. Fún ẹ̀jẹ̀ agbára tí kò lábàwọ́n, tí kì í díbàjẹ́ láíláí, tó mú kó mọ́ sàn lórí mi nínú ayé mi àtohun gbogbo tó ṣe tèmi láti máa fọ̀ nínú, láti máa yan fanda nínú ògo tí kò lẹ́gbẹ́ o. Olúwa, látinú ọkàn mi mo yìn ọ́ lógo. Ìwà ayé mi lónìí kì í ṣe mímọ̀ ṣe. Ohun gbogbo tí mo dà lónìí kì í ṣe mímọ̀ ṣe. Lílọ bíbọ̀ mi nígbà gbogbo kì í ṣe mímọ̀ ṣe. Sísùn jíjí mi ojoojúmọ́ kì í ṣe mímọ̀ ṣe o. Àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní o. Látinú ọkàn mi mo yìn ọ́ lógo bàbá mi o. Látinú ọkàn mi mo yìn wá lógo. Látinú ọkàn mi mo yìn ọ́ lógo bàbá rere. Látinú ọkàn mi mo yìn Olúwa lógo.
Láti inú ọkàn mi mo yìn ọ́ lógo. Ìwàláyé mi òní, kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, àánú àtoore ọ̀fẹ́ rẹ mọ̀ ni. Láti inú ọkàn mi mo yìn ọ́ lógo, bàbá rere. Mo ní láti inú ọkàn mi, èmi gbé ọ ga o, arúgbó ọjọ́. Ayérayé bàbá àgbà, ìwọ tó ní gbogbo agbára ọ̀run àtayé ní ìkáwọ́ rẹ o. Láti inú ọkàn mi mo gbé ọ ga o. Ìwọ tí a gbé ga gidigidi ju àwọn ọ̀run lọ nípa iṣẹ́ àṣepé ìgbàlà rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé. Láti inú ọkàn mi mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àṣeyọrí mi gbogbo kì í ṣe pé mo pé tàbí mo mọ̀ tàbí mo yẹ o. Kì í ṣe pé mo lọ́gbọ́n tàbí mo nímọ̀ tàbí òye o. Agbára rẹ ní àánú oore ọ̀fẹ́ ni mo rí gbà lọ́dọ̀ rẹ nípa ẹ̀jẹ̀ iyebíye tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé. Èyí tó ń kígbe fún oore ọ̀fẹ́ àánú lójoojúmọ́. Láti inú ọkàn mi mo gbé ọ ga, ó ṣé bàbá rere o. Láti inú ọkàn mi mo yìn Olúwa. Láti inú ọkàn mi mo yìn Olúwa lógo. Láti inú ọkàn mi mo yìn Olúwa o. Láti inú ọkàn mi mo yìn Olúwa lógo. Ìwàláyé mi òní, kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní o. Láti inú ọkàn mi mo yìn Olúwa. Gbogbo àgbáyé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àhá lọ́ba, àhá lọ́ba, àhá lọ́ba, àhá lọ́ba, àhá lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba, kábíyèsí tó tóbi jù lọ mọ̀ ní o. Òye ẹ gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣé lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba? Ló jẹ́ kí n mọ̀ wípé gbogbo àgbáyé pátá ẹ gbé Jésù ga o. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, pátápátá dé igun mẹ́rin àgbálá ayé o. Ẹ gbé Jésù ga. Aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, ènìyàn kúkúrú, ènìyàn gígùn, ènìyàn sísanra, ènìyàn gbígbẹ o. Ẹ gbé Jésù ga. Ẹranko gbogbo tinú igbó tàbí tinú ìlú tí ń gbé ènìyàn gbé, igi inú igbó gbogbo tàbí koríko pátápátá o. Ẹ gbé Jésù ga.
Ẹ̀yin áńgẹ́lì, ẹ gbọ́rọ̀ àṣẹ lẹ́nu mi o. Ẹ gbé Jésù ga, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àhá lọ́ba, àhá lọ́ba, àhá lọ́ba, lọ́ba, àhá lọ́ba. Ṣé ọba àwọn ọba, ọba tó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún wa, ẹ jẹ́ ká gbéga o. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé ọba àwọn ọba. Lo ìgbàgbọ́ rẹ níbi tí a dé yìí, fi ayọ̀ tó ga ké pe ẹ̀jẹ̀ Jésù sínú ayé rẹ, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ tí ń dáni láre, ẹ̀jẹ̀ tí ń sọ ohun gbogbo di ọ̀tun pátápátá nínú ayé ẹ̀dá gbogbo mọ̀ ní o. Ẹ̀jẹ̀ Jésù. Nínú ìgbàgbọ́ tó ga tó tóbi jù lọ pẹ̀lú ayọ̀, yóò yá kígbe pé ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tí gbani là, tí ń wo ní sàn, tí kò lábàwọ́n, tí kò lábùlà, tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀ tẹ́nikẹ́ni ò lè bàjẹ́, èyí tó gbé májẹ̀mú tuntun dìde tí gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì ègún gbogbo fi di aláìlágbára. Mò ń tẹnu mọ́, pariwo sókè wípé ẹ̀jẹ̀ Jésù. Nínú ìgbàgbọ́ tí kò lẹ́gbẹ́, tí kò láfiwé, tí kò láfijọ́, gbóhùn sókè wípé ẹ̀jẹ̀ Jésù. Ohunkóhun kó lè máa là kọjá, òbí ohun tó lè jẹ́ ṣùgbọ́n tó wà nínú ayé rẹ, fi ẹ̀jẹ̀ Jésù, fi ìgbàgbọ́ tó ga pariwo wípé ẹ̀jẹ̀ Jésù ó sàn, ó sàn lé mi lórí. Ó sàn, ó sàn nínú ayé mi, láwọn ṣiṣẹ́ ìgbàlà pípé tó ga jùlọ o. Ó sàn, ó sàn lé mi lórí. Ó sàn pẹ̀lú agbára tí kò lákàwé o. Ó sàn nínú ayé mi, gbóhùn sókè wípé ẹ̀jẹ̀ Jésù. Nínú ìgbàgbọ́ tó ga jùlọ, pariwo wípé o, ẹ̀jẹ̀ Jésù. Ohunkóhun yòówù kó lè máa là kọjá, fi ìgbàgbọ́ pariwo wípé ẹ̀jẹ̀ Jésù. Pẹ̀lú gbogbo agbára tí ń bẹ nínú rẹ, fi ìgbàgbọ́ tẹnu mọ́ wípé o, ẹ̀jẹ̀ Jésù. Ohunkóhun káyé rẹ lè máa gbògbẹ́ fún irú ẹ̀gànkẹ́gàn tó lè wà nínú ayé rẹ, fi ìgbàgbọ́ pariwo wípé o, ẹ̀jẹ̀ Jésù. Wípé ó sàn, ó sàn lé mi lórí. Ó sàn, ó sàn nínú ayé mi. Ó ṣiṣẹ́ àṣepé ìgbàlà pípé. Ó sàn, ó sàn lé mi lórí. Ó ṣiṣẹ́ ìwòsàn, ó sọ àgàn dọlọ́mọ o. Ó sàn, Ó sàn nínú ayé mi, olórí burúkú ó sọ̀dọ̀ olórí ire pátápátá o. Ó sàn, ó sàn lémi lórí, ẹni àbáta káfíra tó gbà ó sọ di ológo àgbáyé tí gbogbo èèyàn péjú wò. Ó sàn, ó sàn nínú ayé mi.